Famous TV, like, comment and share in our YouTube. To subscribe to our channel, click Famous TV.
Tọ́ba lọ gba tànẹ́bì ọgbà tọ́lọ́ ọwọ́ ní òsáwọ̀ ń súfí.
Yóò sí sú.
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Gbogbo tá ànábì gbé kalẹ̀ ń súfí ni ẹ gbé.
Aláyìí.
Tí ibà ṣèṣìn gbogbo àwọn tó kọ tíra àjọ ń ta àdáyébá ń tẹ̀sùn báyìí ni wọ́n.
Tẹ̀sùbá ni wọ́n.
Èyí tí wọ́n fi èké kọ ní dayé rújẹ rí.
Tọ́.
Ta ló ní òsí wọn sáà bí òjúwe wọn kó tó lọ ni?
Tí ojúwe wọn ni.
Tí òjúwe wọn ni.
Tí ojúwe wọn ni.
Ọwọ́ amúmẹ̀fẹ́ ànábì yìí o lọ́wọ́ kò sí ní jẹ́ wòlíì, kò sí ń pa pa ń bẹ.
Nǹkan bẹ.
Bàbá kò sí wá sí pa ẹ̀.
Wá sí.
Ẹjọ́ ẹ dákun, ẹ lọ wo tíra àtàfsír wal mufassirun nítorí tí Ádámà kì í sànẹ́bì nìkan ló kọ́ lọ sánmọ̀ fún ọ̀nà wíwọ́de àtàbí kìnnìkan kìnnìkan náà.
أنت الذي لما رفعت إلى السماء بك قد سمت وتزينت لسراك.
Bíkà. Ádámà náà kò sí ànábì Ọlọ́run tí wọn ò mú ẹ̀mí rẹ̀ tó dé òjíṣẹ́ dọ́dọ̀ Ọlọ́run. Njọ́ tó wá lọ, ẹ dákun ẹ̀yin àgbàlagbà, ẹ má bínú.
Ìjọ tó lọ.
Njọ́ tó ń wá lọ tí Ádámà débẹ̀, ó wá bá àwọn àsẹ̀mí kàmá kì í ṣe abara àwọn amílábẹ́ àlàárà sí Ọlọ́run.
Wọ́n ní.
Ó wá ní ṣèbí ẹni kò sí tó débì ní Ọlọ́run sinmi rẹ̀. Gbogbo létí yẹn bá wọ̀ tí ọ̀rọ̀ ọmọ kíkà àbọ̀ kó padà.
Lọ. Ilé kan.
Àwọn tó ń wo ààrẹ wọn ti bóde ṣùgbọ́n wọn yìí sẹgbẹ́ rẹ̀.
Ìgbà rẹ̀ ni wọ́n jù ọ lọ.
Èmi dá pọ̀ tíra lóde ṣùgbọ́n torí àwọn critics.
أنت الذي لما رفعت إلى السماء
Ẹ tó ń bá kéèyàn àgbàlagbà o.
بك قد سمت.
Ó wá ló dáa tó ọba ní ẹ̀dá ni wọ́n tá a ní tó súnmọ́ lápọ̀ ọ̀tún rẹ̀.
Ta ni?
Ọlọ́run ní Muhammad.
وتزينت لسراك بك قد سمت.
Ṣe é bínú?
وتزينت لسراك.
Ó dáa, ta ni léyìí tó tún pọ̀wọ́ léyìí?
Ta lè yí?
Ó ní bíntu Fatima. Ọmọ ẹ̀ tí ò tí ì bínú.
Ọ̀nà.
Ó dáa, èwo ló pọ̀wọ́ léyìí?
Ta lè yí?
Ó ní báàlù ha ọkọ rẹ̀ àlínú.
Ọ̀pọ̀ tí ó fẹ́ Fátímọ̀ nù.
Tí ó fẹ́ Fatima. Àwọn wá ní ìmọ́lẹ̀ méjì tí wọ́n mí lọ́kọ̀ọ̀kan yìí ẹ̀gbọ́ wọ́n ní sìpìtẹ́ ìhìmà sìpìtẹ́ ìhìmà ìbejì ẹ̀ méjèèjì tí wọ́n bí èsì méjì ní o ní Hasan àti Hussaini.
Bẹ́ẹ̀ni.
Àwọn àrọ́mọdọ́mọ méjèèjì tí ń bọ̀.
Ọmọ rẹ̀ méjì tí ó wà nù.
أنت الذي لما توسل آدم من ذنبه بك فاز وهو أباك.
Nígbà tí Ádámà wá lukùn Ọlọ́run.
Tó lukùn.
لما توسل آدم.
Wá pàdé Jìbìrìlù tí Ádámà ti sáná ní toríjọ́ tó sẹ̀ 40 ọdún náà fi lè gbórí sókè, 40 years ló fi wọlé báyìí.
40 years nítorí kọdù.
Wọn ní owó kí olójú wo ní fi wọ náà.
Ẹni ń wí fún
Ní tìtìjú.
Un. Kìlọ̀ fún mi.
Èyí tí ẹ máa tijú ní bí ẹ bá ti ẹsẹ̀ tó tijú, ìyá rẹ̀ ò ní pọ̀.
Àbí?
Kì í ṣe pé ò ní jẹ́, àmọ́ kò ní pọ̀.
Àmọ́ ọlọ́gbìn fúyẹ́.
Ọmọ rẹ̀ náà da ó da ẹ̀wà àtẹ́fẹ́ fi ṣe mọ́ẹ́mọ́ ìsinú nù.
Ó dànù.
Ó wá lẹ̀ má gbìyànjú pé màámi ó nà mí.
Ẹ dákun.
Ṣe mọ̀ pé ìyá rẹ̀ ò lè pọ̀ mọ́?
Bẹ́ẹ̀ni.
Ó wá wọlé, mo ti da eré nù o.
Dànù ẹ̀sìn tẹ́ bá ṣe.
Bàbá rẹ̀ ó bá sunkún ní tó fojú ẹ̀ rí.
أنت الذي لما توسل آدم.
Jìbìrìlù wá pàdé Ádámù, ó ní ọ̀sìn náà, ó ní ìran ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ọlọ́run wá ní Ọlọ́run àwọn àhùláhì ẹ gbọ́, Safwati min khalqi wa khasati.
Akramakumullah.
Àwọn ẹni ẹ̀sà mi nù, àwọn àrísí lọ́yìn mi nù.
Mọ́ra àwọn tó ń wò yìí ní ẹ̀sà ní á.
Ó wá ní wọ́n Ọlọ́run dá ọkọ̀ wọn fún mi, Ọlọ́run ni wọ́n fẹ́ kó mi lẹ́sẹ̀.
Fẹ́ kò lẹ́sẹ̀.
Tí bá ti dá ọkọ̀ wọn, ipá rẹ̀ ó kà mí. Tọ́lọ̀ ta ni Muhammad, Fatima ni, ọkọ rẹ̀ ni, Hasan ni, Hussein ni.
Fatima ni. Ọkọ rẹ̀ Àlí ni. Hasan ni. Hùsẹ́ẹ̀nì ni.
Ó bá dákẹ́.
Ó dákẹ́.
Ọlọ́run wá gba alágbèéngbà tó sẹ̀.
Òjò rántí.
Jìbìrìlù wa ni ọmọ tó fi bẹ̀ lọ. Àwọn tó rí ń jọ́sí lọ́dọ̀ rẹ̀ ń kọ́.
Níjọ́ ọlọ́ọ̀dọ́ rẹ̀ àtọ́ ọba.
Ṣùgbọ́n ti dákọ̀ wọn fún ọ, àwọn tó fi bẹ̀ náà nù. Ẹ̀dá tó bá níwọ̀n fẹ́ nìkan sọ pé Ọlọ́run wọlé alágbájá kò kéwú jìnnà ní kó wá tún kéwúké.
Bẹ́ẹ̀ni. Kí ó jẹ́ nàní.
Mo ṣe fẹ́ yẹn abẹ lọ. Ìsọkúsọ.
Sọkúsọ ni.
Ó wá yíwọ́ tányányá.
Ó yíwọ́.
Ádámà ní ya Rabbi Muhammadi.
Sallallahu alaihi wasallam.
Wa bintihi wa ba'liha wa sibtihima. Ighfir li khati'ati wa kaffir anni sayyi'ati.
Allahu Akbar.
Ó lọ́nà mo fi Muhammad bẹ̀ ọ́.
Mo fi bẹ̀ ọ́.
Àtọmọ rẹ̀ bìnrin jọ́sìn. Àti ọkọ rẹ̀ tọ́ ló ó sì pàtàkì o.
Tó fi hàn mí.
Àtọmọ méjèèjì tó ni wọ́n ń bọ Hasan àti Hussein foríjì wọn lọ́nà ó kí ló dé tí mo sọ fún ọ.
Káì.
Ìbílù ọ̀sìn rán létí kí ló dé tó rán létí. Ọlọ́run ní fún tọ́ wí ni mo foríjì ọ́.
أنت الذي لما توسل آدم
Ló fi là mọ́. Bẹ́ẹ̀ mọ́ sọ̀rọ̀ kó sọ fáwa.
من ذنبه بك فاز وأباك.
Ṣé n fi hàn yín?
Ẹ fi hàn án. Fi hàn olórí kọ́.
Ọ̀rọ̀ orí nkíni tí mo dákọ̀ tí làtún sọ.
Bẹ́ẹ̀ náà tíra.
Gbàtọ́ bá eke láti bẹ̀rẹ̀ dópin ọkàn bí tó wà.
Ọkàn.
Ìwọ náà lọ ṣàìsàn kọ́ ní màmá bí ó wà.
Lọ́bẹ̀rẹ̀.
أنت الذي
Láti fi ju wa.
لما توسل
Ká sọ tí nàka tó sọ péjì àti kọ́ ọ lọ́lẹ̀.
آدم
Ọ̀ ní lè wo tíra.
من ذنبه بك فاز وأباك.
Ó ní Adam Adam. Ẹ̀gbọ́n wọn ní kí ni Wí.
Kí ni?
لما توسل آدم
Ádámà.
Ádámà.
Ńjọ́ tó fi Ádámà sí àkàsọ̀. Tó fi ṣe ìdí rẹ̀ bẹ́ẹ̀ ọ̀kadì.
من ذنبه بك فاز.
Níbi ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Bíkà bíkà táwọn sálà bíkà ẹ̀gbọ́n. Ànábì Ádámà táwọn sálà bíkà ní zambihi. Fáàzà. Níjọ́ tó fi ọ́ ṣe àkàsọ̀ tó fi ọ́ ṣe ìdí rẹ̀ bẹ́ẹ̀ sọ́dọ̀ fáàzà. Níjọ́ ló tó lànà wàhálà tó wà wá wà àbáàkà. Sí bàbá ńlá rẹ̀ ni ó ṣe fi ọbẹ̀ náà.
Àbí? Ṣèbí ọbẹ̀ lọ.
Bàbá ńlá bàbá rẹ̀ ní Ádámù wáyé tó fi ọbẹ̀ lọ. Olùwọ́tọ̀ ń pọ̀ ọmọ rẹ̀ ò ní ju ọ̀nà tiẹ̀ náà ó takọ́ tó kú.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ní gbé ní nǹkan tí yẹn bá ń dàgbà lọ. Bí tí yẹn bá ti ń wí kiri ẹ̀kọ́ mo ti gbé.
Bẹ́ẹ̀ni.
Má bẹ́ẹ̀ lọ́n kọ́ fogún lẹ̀ fọmọ púpọ̀ bẹ́ẹ̀ lọ́n kan lè ṣe tó dáa lójú ayé rẹ̀ ni.
Àbí?
Èmi ni wọ́n pè ó sukùl tó kó kalẹ̀ kò ní jọ lójúmọ́ bọ́ọ̀ lọ wí jèrè.
من ذنبه بك فاز وأباك.
Ó dá fún bàbá fún rẹ̀ tààrà lórílẹ̀ ayé.
Bẹ́ẹ̀ni.
Ṣé bàbá ẹ̀gbà? Ó kò ní tá a bá rí mọ́ àmọ́ ọjọ́ tí wọ́n kọ́ tiẹ̀ iṣẹ́ ìbẹ̀rẹ̀ kọ́ yìí.
Láti kọ́.
Lẹ́ẹ̀fù màpó ti jù ọ lọ nípìnlẹ̀.
Ìpìlẹ̀. Lọ́dún wọn bẹ̀rẹ̀ fúláàtì.
Àwọn ò sí omi lára àgànná pilẹ̀.
Kò sí omi lára àgànná. Gbàǹgá ni.
وبك الخليل
Ẹ jẹ́ àsòdodo.
أفادت ناره بردا وقد خمدت بنور سناك.
Káì. Ó sì máa ọmọ kí mo ṣe travel dé mi. Wọ́n á ń kọ́ mi ń kẹ́sẹ́.
أنت الذي وبك الخليل
Wàbíkà. Njọ́ tí Ibrahim náà tún lukùn Ọlọ́run.
Olùkọ́.
Njọ́ tí a sọ ọ́nà náà.
دعا.
Bíkà dàá. Ẹ̀gbọ́n. Wàbíkà Khalilu dàá. Al-Khalilu dàá bíkà.
فادت ناره.
Lẹ́rù fàádà bá.
بردا وقد خمدت بنور سناك.
Ṣèbó kọ̀ọ̀rẹ́ ló dá nínú ní.
Wọ́n sì ní Muhammad.
Sallallahu alaihi.
Ọlọ́run náà máa tutù, ó ti dákọ̀ ọ̀rẹ́ mi, ọ̀ gbọ́dọ̀ jó.
Májò.
بردا وقد خمدت بنور سناك.
Ṣé fìyẹn lẹ̀ tó nìní dákẹ́ mọ́?
أنت الذي فينا سألت شفاعة.
Ẹ dáka.
ناداك ربك لم تكن لسواك. والله يا ياسين مثلك لم يكن في العالمين وحق من نباك.
Kò lè sí impossible. Mo tó jẹ́ ńlá bẹ̀ torí ẹ̀yin ní kátàkátà.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀dá tó bá kéwú, mo fẹ́ kó yé yín lónìí.
Lónìí.
Tó bá tako tasawuf, tó ta àwọn kan pé kéwú wọn ò jẹ́ ní ìmọ̀, foundation rẹ̀ ló tako. Bó ló ti kọ́ ké, bó ló ti kọ́kọ́ yé, bó lè mọ àkọ́kọ́ ti wá tó mọ̀ pé èyí lọ̀tún èyí ló sì.
Àlàfà pìlẹ̀ rẹ̀.
Kó yọ àfa àpìlẹ̀ rẹ̀ kó òbí lè rẹ̀ ò bá ní wó.
Akramakumullah.
Owó ṣẹlẹ̀ mi ò sí nísìn.
Àbí?
واصبر نفسك مع الذين يدعون ربهم.
Ẹ dákun, bí lè ṣe dáa tó yìí, ẹ wo iye nǹkan tá a fi ṣàdírẹ́sì rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mélòó ni nǹkan tá a fi pilẹ̀ rẹ̀? Àbí granite nǹkan kan ṣé bẹ́ẹ̀ kọ́?
Ìyá rẹ̀.
Nǹkan ṣe yọ kúrò mbẹ.
Ó ṣe yọ ọmọ.
Táwọn yọ foundation kúrò lára dé, kí ni ó ṣe?
Yóò wálẹ̀.
Ilé rẹ̀ ò ní wó.
بالغداة.
Tí a bá sọ̀rọ̀ torí mísọ̀rọ̀ bíi lónìí, àmì ń bẹ náà tó yẹ pé tí ẹ gbé lọ́wọ́ nù, èmi sì wojú yẹn láti sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àyẹ̀dá ni ṣàlàyé fún ní tẹ́ ẹ gbé lọ́wọ́ fi jọ yín lójú, ẹ ti fail.
Fail.
Gbogbo àwọn àgbàlagbà tí ẹ kọ̀ndẹ́mù yìí, àwọn nìpìlẹ̀, àwọn nìpìlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ lọ gbà lọ kó tó lọ Misra, kó tó lọ Cairo, kó tó lọ Madina, kó tó lọ bí pa ọjọ́kọ́ wájú tábà ẹ̀ tó tẹ́ nílẹ̀ níwájú àwọn àfáà kan.
Tó ń so tíra.
Ìmọ̀ wá dé, ìmọ̀ wá dé, ìmọ̀ ọwá náà ní ìmọ̀ yìí mọ̀. Ẹni bá ti ní òsì àná yóò bò ní jẹ́ ọ̀dà rẹ̀ òsì ní símọ̀. Mímílẹ̀kẹ́.
Náà ni ọ̀dọ́ ń sọ kẹ́hún pilẹ̀.
Àbí wòrowòro àbágbájá òsì tó pọ̀. Ọ̀dọ̀ àwọn aráàjọ ní kí wà.
Ibẹ̀ ló wà. Ìjọ náà máa kéwú.
Tọ́gbọ́n pàpà nàbí ń bẹ, tọ́ gbàgbọ́ náà bẹ, tọ́ gbàgbọ́ nàbí ń bẹ.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ tún wá gbà àwọn kan gbọ́ pé àwọn ẹni ẹ̀sà ní lórílẹ̀ ayé.
Bẹ́ẹ̀ ni.
Ó sì bẹ lójú ayé ànábì náà. Bàbá ànábì jókòó ńjọ́ kan, gbogbo sàhábà ń wọlé, wọ́n ń wọlé, wọ́n ń wọlé, wọ́n ń wọlé, wọ́n ń wọlé. Ó sì sí dálẹ̀. Kò fa sọ bó tán. Ẹ̀gbọ́n tí ń wí dáadáa báyìí.
Ìfasọ́kó tán.
Kò fa sọ bó tán.
Kò bọ́.
Abubakar wa yọ báyìí, ó kà sáré dasọ bó tán ni.
Ó daṣọ bò ó.
Wọ́n ní kí ló dé? Ó lẹ́yìn tó náà ti jú nìyí ti jú.
Náà ti jó ẹ̀.
Bẹ́ẹ̀ ni Umaru náà ṣe kinní kan jọ kan.
Bẹ́ẹ̀ ni.
Ànábì lè mi fẹ́ sọ̀rọ̀ tó pọ̀ lójú ẹ̀ torí èèyàn ńlá ni. Wọ́n ní ó ní lájú ọ̀lọ́ ni. Ó lẹ́yìn tí àṣetánì máa sá fún. Ó ní sùn bẹ́ẹ̀rù ẹ̀ nìkan fún lọ́wọ́. Umaru lè Faruk. Mo lẹ́ tí wọ́n á ní òsè ní ẹ̀sà.
Àbí?
Irú kéwò nù. Ẹ lọ pátì.
Bákan náà ni a sáwàsáwà.
Ẹlẹ́ẹ̀kẹrin tí mo léèyàn gbọ́dọ̀ gbàgbọ́ tí ó fi rí ìyọ́nú Ọlọ́run, òun ni kéèyàn máa fẹ́ dáadáa fọ́mọlàkejì.
Allahu Akbar.
Ẹ tẹ̀lé mi dáadáa.
Allahu Akbar.
Ẹ gbọ́.
Allahu Akbar.
Mo fẹ́ràn Ọlọ́run, mo fẹ́ràn Ànábì, mo fẹ́ràn àwọn wòlíì. Àmọ́ àníyàn rẹ ò dáa sẹ́ni tó dáa fún ọ̀ jábọ́ kàn yìí.
Allah.
Tẹ̀síwá wo ló ń wà máyà tó dáa fún yàn tí ń kàn ọ́?
Ṣùgbọ́n bíi mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹ wo iye mílíọ̀nù tá a fi kọ́lé.
Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn kó ti kú olówó kékeré.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì tí ó bá kó bí kíní sọ kò wá lè kùn. Tẹ́ bá bí ó tọ̀ kò ra plọ́ọ̀tù lè kárí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè fi sọ pé olórí ibú ìrì tó dáa. Tẹ́ ẹ bá ra ọkọ̀ yóò àrí wà dáa ìbọ̀kọ̀ sí dáa táyà rẹ̀ wá ń lọ báyìí. Èló táyà lára ọkọ̀ kápẹ́ lólórí rẹ̀ ni wọ́.
Ó ní used ni.
Ó lọ́kọ̀ tí ò ní pààtì ṣé bínú ṣe ń bí ọ ní ń bí Ọlọ́run ni.
Ojoojúmọ́ náà mú lọ wọlé. Kò ní dòní.
Kò ní dòní. Ẹ wọ́n tún fún nílé àgbọ̀lé olókọ́ ta tiẹ̀.
Tó kànú ẹbí. Ó tún tà á.
Ó tún ta, wọ́n tún bá já búlọ́ọ̀kù sí. Òkú ayé tí ì sòkú ọ̀run. Òkú ayé tí ò ṣe kírun sí la òkú sì ni.
Òkú.
Yamshi ala thara. Wọ́n sì rìn lórí ilé ayé àmọ́ kù ni. Yẹ kọ́ ni wọ́n á sọ mílíọ̀nù tó rọrọ̀ pọ̀, wọ́n mọ̀ kí bọ́ra wọn ni. Dábìlò.
واصبر نفسك.
Ó sẹ̀ tìlú kan léèrè tó lọ tó rí owó tààrà. Látàná sá ń sìn lórí mo ló kéwù kéwù. Èyí tó travel ọ̀hún kò dàbí tíjọ́ mi. Ó wá dé ní kò ní travel mọ́ bàbá wípé ló dé ìwọ ò serious mọ́. Mo ló rọ́pá lónìí nù. Jọ́tà jẹ́ lọ tó kápẹ́ ẹran wọlé kọ́.
Lágbà àmọ́dù bí a bàjẹ́.
Jọ̀mọ́ wa, mo kí bàbá wa láfẹ́ wa.
Àmín.
Àgbàlagbà dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ tún mọ̀ dáadáa wọn. Ṣé ẹ mọ̀ dáadáa wọn? Tẹ́ bá ń bọ́ ọjà, wọn ò ní fi pamọ́.
Wàláì.
Níjọ́ tíjà bá tán, wọ́n sì sọ fún wọn.
Èèyàn náà.
Èyí sì dáa ju wọlé ọ̀rẹ́ rẹ lọ. Wọ́n lọ́kọ̀ọ́ kúnlẹ̀ kíyàn lọ sí lọ́ fẹ́ kó bàtà rẹ̀. Àmọ́ yìí tọ̀ ń sìn wọ́n tínú rẹ̀ ò dáa. Jẹ́ àmọ́ ibi tó wà kẹ́. Kéèyàn ó lè kò ní kó níkà.
Wàláì. Bá ti rẹ́rìn sí ọmọ dùn ó.
Ẹlòmíì tí bá ti rẹ́rìn yóò fàgbà kò sí ọmọ.
Má dùn ó.
Torí léèfì yàtú náà bá owó sí yàtúdọ́bù. Ńtọ́ tí kìnìún bá fẹ́ yín báyìí, ńtọ́ tó bínú jù nù.
Akramakumullah. Kéèyàn ó lè kò ní ó má dáa.
Sọ bàbá lọ bọ̀ wá lé ní. Lídà.
Lídà. Ọ̀fúnyàwó mi.
Sùúrù pọ̀ jẹ̀ntùmá. Ẹ́ ah, kí ló pé? Jagaban. Lédè àwọn lédè ní Bùsà, ẹ̀gbọ́n dáadáa báyìí. Lédè wọn níbẹ̀, Jagaban ìtumọ̀ ẹ̀ ní warrior. The warrior.
Ìwọ rẹ̀.
Èdè wọn ní èdè ìlú Aliru Dantoro nínú Bùsà.
Jagaban yẹn ṣe Yorùbá.
Ah, èdè kan ní. Tẹ̀gbẹ́ kì í ṣe Haúsá ni wọ́n ń sọ bẹ́ẹ̀. Wọ́n lédè tiẹ̀ lọ́tọ̀. So Jagaban ìtumọ̀ ẹ̀ ní pé the warrior tí wọ́n fi jẹ́ Aligazi. Ogun Alghazi, jagunjagun. Ẹ̀gbọ́n Shamuuna Alghazi, Shamuuna the warrior. Torí gbà tí a mú wa lè ké ó jẹ́ ntù púpọ̀.
Gbogbo àdúgbò lè wọ́n mọ̀ lọ́wọ́.
Jàmáà wa.
Naam.
Mo kí bàbá wa Etíláyé.
Tẹ́ntẹ́n láyé.
Mo kí bàbá wa chairman àwa nìkọ́lá àbí ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ní ọ̀fà ní àti kàràkàrà ẹ̀.
Àwọn Yorùbá ló pọn.
Díkàrú hínú. Mọ̀rìkàzí òfòdì.
كروحي مركزي أفدي.
Bó ti wà kó wọ́n nàró. Bàbá ìyàwó mi ń kọ́ kí tó bá ti bẹ̀rẹ̀ mọ̀rìkàzí báyìí wọ́n nàró ni.
Bẹ́ẹ̀ ni.
Discipline tí wọ́n fún nínú kíláàsì ìjọ náà kò tán lára wọn tó fi lọ bọ́lọ̀.
Allahu Akbar.
Àti tó ọ̀rá àfa rẹ̀ tẹ́lẹ̀ máa sọ̀rọ̀ lọ. Ibi ọjọ́ kó sì lọ́ọ́ rà sí.
Allah. Ní ká fọ́ jókòó ń bí sẹ́. Àfáà rẹ̀.
Wẹ̀yìn àfa mi jù ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Torí ọ̀rọ̀ pọ̀.
Ọ̀rọ̀ pọ̀.
Bàbá jẹ́ wọn rí wọn.
Sáàsìlì.
Ah, bàbá yá yìí nù.
Bẹ́ẹ̀ ni yá yìí.
Mi ò lè bá wàhálà o.
Mi ò láìpẹ́ wàhálà.
Kúkú tẹ̀lé ẹ̀ ń tẹ̀lé sẹ́lẹ̀ náà.
Israel ni mo ti wá. A kì í jà.
Mi ò lè bá wàhálà o. Ìlú la ń jà sí.
Ẹ máa mú yẹn lọ.
Kúkú tẹ̀lé sẹ́lẹ̀ náà. Lé. Alùsìrì.
Alibisri.
Mo kí àfa wa Gbódòfù níbi tí bàbá wa Sàláàtì ti jòkó báyìí.
Gbódòwù.
Wọ́n mú mi dúbi tí sèwọ́n Sàláàtì ti jòkó kéwú báyìí.
Allahu Akbar.
Mo wọ ọbẹ̀, mo wá la àgbàlá níbi tí ẹ sin àgbàlagbà yín sí, tí ẹ da ìyẹn rẹ̀ funfun síbẹ̀ báyìí. Àbí ìwọ ọbẹ̀.
Akramakumullah.
Wọ́n sì fún mi. Wọ́n sì fún mi. Kò sí ẹranko tó lè wọlé tọ̀ ìkòkò lọ àfọmọ́ kòkò.
Akramakumullah.
Tẹ́ bá ti rí ẹranko tí ń sin wájú kòkò, ọmọ àkókò ni.
Ọmọ àkókò
Ọmọ ọlọ́mọ ò gbọ́dọ̀ ta fí níwájú ẹ̀, yóò gbẹ̀jẹ̀.
Orí ẹ lọ́nà.
Mo kí yín púpọ̀.
Bàbá kí yín. Bàbá wa gbọ́dọ̀ fún.
Mo fọ àwọn àgbàlagbà kí yín.
Bàbá wa gbọ́dọ̀ fún.
Àwọn àgbàlagbà.
Allahu Akbar. Allahu Akbar.
Mo fi wọn kí yín. Bí wọ́n ti tọ́ sí àfáàndá lámújẹ pé ibi tí àfáàndá jókòó ni ọ̀rọ̀ kan mo wá parí ńjọ́ náà.
Akramakumullah.
Ẹ̀gbọ́n bàbá kan bẹ láyé báyìí tí wọ́n sọ̀rọ̀ sàn bàbá ẹ̀ bàbá ẹ̀ yàyà tí wọ́n wà dì sí. Bàbá ẹ̀ bàbá wa ni kí n tó bọ́ ọjà ń tọ́jú rẹ̀ kọ́ gbádùn dáadáa. Bàbá wa jà àwọn àgbà kọ́mọ́dé gbọ́dọ̀ kórè ọ̀ ni mo fi wíìnì rẹ̀.
Allahu Akbar.
Bàbá náà máa sọ òdodo.
Ah, tààrà.
Nígbà náà ni mo sọ̀rọ̀ kálẹ̀ ní mọ̀ mọ́ fà káìkáìkáì. Bí wàá sì wọ̀ lọ wá ẹ tó kọ́ wá sí pẹ̀lú agbádá ń kọ́kọ́ fi nǹkan sí náà. Kí n tó wá lọ kọ́ lẹ́nu tó wá sí pé àwọn ọmọ èèyàn ń bẹ lórí ayé.
Allah.
Ẹ gbàgbé ẹ.
Wọ́n ní òsín nǹkan bá.
Man pass man.
Wọ́n ní òsín èèyàn jẹ́yàn lọ o.
Ẹ gbàgbé rẹ jèrè.
Jẹ́yàn lọ.
Kí awadu sọ̀lẹ̀ Awadu.
Àwọn sọ̀lẹ̀.
Awala.
Àwàlà.
Awali.
Wọ́n ẹsẹ̀ sí.
So mẹni tí ń sọ̀rọ̀ yóò mọ nísìn.
Wọ́n ẹsẹ̀ sí kú àná wọn ni. Bẹ́ẹ̀ni.
Mo kí ọba Sheikh Abdulrasheed kẹ́wọ́ mi. Ọmọ àdìjẹ́ náà máa ń wà ní bọ́dà mo kí gbọ́ àwọn afá. Mo kẹ́ ìyá afá mi. Àwọn sàbáàbù ni tí wọ́n mú kí lọ́rin wọn máa dùn. Ẹ̀ ní wọ́wé. Ẹ̀ sì máa bẹ dáadáa. Mo kẹ́ ìyá wa ní mo kí ọba fún rẹ̀ a'udhu billahi.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ká má bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
بسم الله الرحمن الرحيم.
هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان.
هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما
Rẹ̀ mo kí yín.
تكذبان؟
Ẹ̀yin àwọn ẹ kọjú síbí.
Ẹ kọjú.
Mo kẹ́ ìyá fún rẹ̀.
Ìyá fún rẹ̀.
Mo kí gbọ́ ọwọ́ tí ń tọ́jú ẹnìkan.
Bẹ́ẹ̀ni.
Tá ń dáná yẹn wá tọ̀ wò ẹ̀ ní sàgbákò rẹ̀.
Àmín.
Mo ló sùn mọ́jú mọ́tò rí báyìí ẹ̀ ní dáràn ẹ̀.
Àmín.
Ṣé ẹ máa tí ò ní jẹ́ dáràn ẹ̀ ẹ fọ́ sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ wọn han ìdùnnú yín lè mọ̀ fún yín.
Bẹ́ẹ̀ni.
Àlejòra, we are not equally talented.
Ó ti rí náà.
Àlejòra wa.
Àlejòra wa.
Ẹ sì máa ń rò pé fẹ́ lè kárí.
Kò lè kárí.
Ìwọ ni ọmọ mánéjì kọ́ rí fẹ́ lò. Kò kárí ilé ànábì.
Kò kárí ní ànábì.
Wọ́n ní hàdà kìsìmí fi iná malaktu. Tó bá pín nǹkan fún ìyàwó rẹ̀, ta ni tí mo lè pín mi o?
Mo lè pín rè.
Okùn tó lè pín tèmi ò lè pín, òun náà ní tì ń hàn.
هل جزاء الإحسان
Pẹ̀lú ògo Ọlọ́run, ń sìn jìnnà.
إلا
Nígbà tó ń sọ bẹ́ẹ̀ fún yín, bẹ́ẹ̀ yẹn lọ bá kú rèwerèwe tẹ̀mí rẹ̀ ògùn, àwọn tí òtún ní ògòrí ìyàwó ẹ̀. Wọ́n máa forí ẹ̀ gbá, wọ́n máa forí ẹ̀ gbá bẹ́ẹ̀dì, yóò máa ní kì í ṣe mí báyìí, wọ́n á ní lọ mú wa látọ̀run.
Allahu Akbar.
Ẹjọ́ ń lò níbi tí àní lẹ́yìn lẹ́nu mọ́.
Bẹ́ẹ̀ni.
Tí àní nídìí ọkọ ọmọ ọmọ yóò ti dọkọ yín, gbalẹ̀ fírì ẹ̀ tí fírì báyìí.
Ẹ̀ fírì báyìí.
Kẹ́ gbódodo ọ̀rọ̀ wá sí àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì.
هل جزاء الإحسان
Wájú Imran mo kí yín.
إلا الإحسان.
Ẹ jọ sí mo lè sọ̀rọ̀.
فبأي آلاء ربكما تكذبان؟
Wọ́n kí olókọ mi Muhyiddin Abdulrasheed.
فبأي آلاء ربكما
Ìdí tí mi ń jẹ́ Alghazi Joko Shamuun Alghazi nígbà tí a mú wálé kéwú, bàbá wa fún rẹ̀ kọ́ ni a mú wálé kéwú. Bàbá tó mú wálé kéwú, Ọlọ́run bá forí jì wọ́n. Bàbá wa fún rẹ̀ mú lọ ọ̀dọ̀ àfa àwọn bàbá wa nílé àdẹ. A mú òun lọ ọ̀dọ̀ bàbá nílé àdẹ pé ẹ lọ bá ń fún bàbá nílé lèmọ́mù. Ẹ wọ ara àjọ ẹ wá bó ṣe ní mo sọ sọ mo jẹ́rìí síbẹ̀. Wọ́n mú òun lọ sọ́dọ̀ bàbá ilé àdẹ. Wọ́n ní àwọn òòlè lọ́dọ̀ dáàdì wípé ìgbà tẹ́yìn wà láyé. Àwa mú lọ sọ́dọ̀ bàbá ilé àdẹ. Àbàbà olóhùn yọ kọ̀dé Mustapha ni Mustapha mi Mustapha wà sábà wà ní Mustapha àtàwọn mi ní ajílì kòròbá o. Ọmọ ọlọ́bẹ̀.
Ọmọ ọlọ́bẹ̀.
Bàbá ilé àdẹ wa mú wá, ọlọ́ba kẹ́ wọn àti bàbá mi.
Àmín.
Àwa mú gòkè lọ sọ́dọ̀ bàbá tó bí mi gángan.
Ọmọ àgòkè. Ee, bàbá kéwú.
Kéwo bí tó ti dọ́dọ̀ tèmi o. Bàbá àti àwa pè mí gòkè. Yàfà ìwà tó ń gbé mú ìdí nìkan bọ̀, bàbá mi kan ò pè mí lóko.
Bẹ́ẹ̀ni.
Àfà ni ẹ máa pè mí.
Ọ̀yájú.
Ó lọ yánu.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì tọrọ kí nǹkan sí ọ.
Ọmọ ọdún mélòó ni ọ?
Ká tó pọ́n ọ̀bẹ la jùlọ, tá a bá pọ́n tán yóò bẹ ọ lọ́wọ́. Ọwọ́ tó pọ́n ọ̀bẹ kó fọwọ́ ra wò tí ò bá ní gbẹ́jẹ̀.
Àwọn amùgà tó joyè àwọn aláyẹn ìgbà náà wà ń kọjú bá jòkó láàyè o. Ẹ̀yin lẹ dìbò fún Tinubu, ẹnu mọ́ pàṣẹ mọ́. Wọ́n kàn fi ilé rẹ̀ da títì ni. Mélòó ní ìbò rẹ̀ ní orí dákun ló ń jèrè jẹ.
هل جزاء الإحسان إلا الإحسان؟
Tinubu wa ń lọ lẹ́fẹ̀ẹ́ ṣe jáná lọ fẹ́ dá dó torí ìkàkà tó dìbò àti wà tó gbọ́ ọmọ tó ń kó lóko wọ́n kìlì ààrẹ náà.
فبأي آلاء ربكما تكذبان؟
Ó tó tẹ̀ ń sọ yẹn, àwọn èèyàn ń fi àná jọ́ọ̀jì òní.
Bẹ́ẹ̀ni.
Òní sì mú yanranyanran jàná lọ.
Tààrà.
Yóò bẹ́ ọ kutukutu ni.
Àṣepè mọ́mọ́ ní ló kọ.
Ẹ irọ́ ni.
Wọ́n dẹ̀wọ̀n lójú wa.
Òun náà kódà kò lè dán nǹkan lẹ́yìn. Ó dán wọ́n mọ̀ pé kò tó bá wọn fa statement ni. Ó fi sakọ nígbà tó ṣe àmàlà jẹ lọ́dọ̀ ìyàwó rẹ̀ ni.
هل جزاء الإحسان إلا الإحسان؟
Mo wá gòkè torí kì í ṣe àròbó ń tẹ́jẹ́ mu wá.
Bẹ́ẹ̀ni.
Mo wá gòkè. Bàbá wa ní sọ́ọ̀rì bàbá ilé àlẹ́ ló ń wá, mo fún ọ láyé àtàkì àmà.
Allahu Akbar.
Wọ́n á fi lé mi lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Bó ti dọ́dọ̀ mi nù.
Báyọ̀ fẹ́ ṣe dọ́dọ̀ yín nù.
Ló bá lo òkè from òkè. Bàbá mi sì ń gòkè mi bí yàrá àṣàlẹ̀. Wọ́n á mú wá dọ̀ mí, wọ́n á ń sun yàrá mi. Àwọn ọjọ́ náà sùúrù pọ̀. Pẹ̀lú pẹ̀lú kan tó gbé wa.
هل جزاء الإحسان
Sẹ́yìn gbà mọ́ á ní kí wọ́n tó sun yàrá mi, ẹ tú pẹ̀lú rẹ̀. Àwọn mọ́tàgbàmọ́lẹ̀ ta kó jáde mẹ́. Ẹ̀mọ̀tò mọ́tàgbàmọ́lẹ̀.
إلا الإحسان.
Ó sá sí ìjọba ní à, ọ̀ ń lójú ogun ni.
فبأي آلاء ربكما تكذبان؟
Èyí onímọ́tàgbàmọ́lẹ̀.
فبأي آلاء ربكما
Very very loyal.
تكذبان؟
Ẹ má máa pẹ́ ni tó bá dákẹ́ ló níwà mọ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò dábàá. Ẹlòmíì dákẹ́ tó níwà, ẹlòmíì dákẹ́ ìṣúsìn gbénu rẹ̀.
الله.
Ìyẹn tó wò. Ẹ mọ̀ pé wéré.
Nkí ṣèkì bọ̀rọ̀ yìí só wà lẹ̀.
Ń bẹ.
Gbogbo àti ìdí wọn kùn. Ṣé ó wà lẹ́yìn búùtù? Gbogbo àwọn àfáà tí ìdí wọn kùn wọn. Ẹ̀yà fún ẹni tí wọ́n lò. Ọkọ̀ wọn ti ń padà lórí òkè.
Àgbọ̀pẹ́ lórí ẹ̀.
Wọ́n ní lọ. Àwọn ìlànà ló ká yóò rí.
هل جزاء الإحسان إلا الإحسان؟
Jẹ́mọ́ ọ̀rọ̀ kékeré tí mo fẹ́ sọ.
Akramakumullah.
Ká tó ṣàdó ẹ tẹ̀ ṣiṣẹ́ Latifu. Latifu.
لطيف.
Ee.
فداركنا بلطفك سرعة.
Àfẹnijẹ́ jẹ̀lútì.
مجيب سريع فالأمور تيسرت.
Ìwọ́n tó mọ́ jẹ́ jẹ̀lútì lọ́ba àbá.
Bẹ́ẹ̀ni.
Èmi jogun ti dáàdì mi wà lọ́wọ́ mi.
Ee, bàbá lọ́fẹ̀ẹ́ wa.
Ẹ gbàgbé ẹ̀. Ọ̀ ní lọ́wọ́ ní lówó wọn ò ṣàlàyé rẹ̀ fún ọlọ́kọ̀ọ̀kan ni.
Tọ̀.
لطيف.
Orin kọ̀ọ̀kan ló ní àtìmí kọ̀ọ̀kan.
فداركنا بلطفك سرعة.
Bàbá lọ́bẹ̀ má bínú, ó ní ká máa láti fi sáré òkà ti bẹ̀rẹ̀.
Tọ̀.
مجيب سريع فالأمور تيسرت.
Ọjọ́ ń bọ̀ níjọ́ mi, ta ló ní òsì nǹkan?
Ta ló sọ bẹ́ẹ̀?
Ọ̀ pàdé nǹkan ni.
لطيف.
Ọ̀rọ̀ lè mo fẹ́ sọ ẹ̀kọ́ ojú sí mi bí. Gbogbo ẹ̀dá tí ìbá ti yọnu sí ọmọ ọlọ́mọ kó mọ̀ lè ti pọ̀ mọ́ wọn sì tó dáa.
Allahu Akbar.
Bàbá fún rẹ̀ a máa yọnu sí yẹn.
Tààrà.
Wọ́n tún wá dẹgbẹ́ ọmọ kéékèèké.
Wàláì.
Ṣùgbọ́n lọ́n fún lálàáfíà.
Wàláì.
Kọ́ tó dọ́dọ̀ wọn ti kàn án là. Èṣù.
Ẹ nílẹ̀.
Ẹ̀yẹ́ ń kúnlẹ̀ sílẹ̀ rí inú rẹ̀. Sáfà fọ̀ bẹ́ẹ̀ là ní.
Àbí lórí tiẹ̀ náà.
Wọ́n rí tiẹ̀ ni. Ìwà ni.
Ìwà ni.
لطيف فداركنا.
Kí mẹ́rin ẹ̀wà ká máa lọ. Mọ́ kí á jẹ́ wáhì.
بلطفك سرعة.
Mo kí wọn.
مجيب سريع فالأمور تيسرت.
Níṣẹ́ pẹ́lú
Kazi.
Abu Yusuf mo kí wọn. Náà wá kí mi.
Ẹ bẹ́ẹ̀ni.
Àná ẹni ẹ̀hìn. Wọ́n tó máa ń wá ráìsì tí wọ́n wọ̀n kún.
Bẹ́ẹ̀ni.
Tí wọn ò ti gbá kolú ewu ní kùmọ̀.
Tí wọn ò jó lábẹ́.
Àwọn tí wọn ò ta ni torí pé kí ni súnà ni wọ́n fi ṣe.
Súnà náà fi tà á.
Àmánà ni.
Súnà òdodo náà tà á.
Ń gba owó kéde tẹ̀ sanwó fún ọ. Bàbá lọ rẹ̀ dákẹ́ fún mi ṣẹ́jú mẹ́rin díẹ̀ sí i. Kó lọ.
لطيف.
Gbogbo ayé ló ń wò mí, ìkéde tẹ̀ sanwó fún.
فداركنا بلطفك سرعة.
Bàbá náà ní wà mí lójú ìfẹ́ dákẹ́. Tí ẹ bá fa orin débì kan, ọ wàá sàlá pé èrí pa àbójú ń pa ọ́.
Tọ̀.
Àbọ̀ ń wẹ̀ nínú odò. Ọdún lásìkò rè ó dé.
Ọbọ̀nù owó nù.
Àbó níye tí wọ́n ní kọ́sà. Jẹ́lìjẹ́lù ó ládàá kí ni jẹ́ bẹ́ẹ̀. Èmi ò mọ̀ àwọn tó máa lójú kọ yìí.
مجيب.
Arábìnrin náà ni ẹ wá ẹ má wà lọ́nà àràmù ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ní Allahumma inni a'udhu bika minal fadihatayn al-faqri wad-dayn.
Tọ̀.
Ó lọ mọ́jẹ àbùkù tí ìbànújẹ́ méjì méjì sàbákò rẹ̀, òṣì àti gbèsè. Ànábì ló sọ.
Òsì lè. Òsì.
Kí lè ń sọ yìí?
Nínú.
Wọn ló sì parí ló kọ̀dà. Sáré jẹ́ adé kí wọ́n rò sí rù mí.
Láíláí.
Ṣùgbọ́n ẹni tí ò ní ọ̀nà òní lọ olùsí.
Ẹ fura sí.
Bóyá òsì kò gbé.
Ẹ wà pọ̀.
Òsì parí ló kọ̀dà o. Obìnrin àmọ́ pè yàn láwè. Ọlọ́wọ́ lọ́kùn tó kúkú ọ láwè. Inú kúkú ọ ní bàbá rẹ̀, bàbá wa. Bàbá wa á lọ ọjà. Tó bá ti di àwé á lọ ọjà. Ọ̀ níláárí nù. Òsì ló sọ ọ́ dàwé.
Òsì ní.
Òsì ní òparí ló kọ̀dà. Ẹ má dásà wèrè lójú wa mọ́. Àṣà tó ti kú, rest in peace. Kó lọ wí jèrè.
مجيب سريع فالأمور تيسرت.
Tó Ọlọ́run ló sọ ọ́.
Ọlọ́run ní.
Ìgbà tí ó sọ ọ́.
Tọ̀.
Àwọn Bani Ísírẹ́lì Ọlọ́run ní ẹ lọ sọ fún bẹ́ẹ̀.
Ẹ sọ fún bẹ́ẹ̀.
Èmi náà sì fẹ́ sọ fáwọn ọ̀fà lónìí àtìjágbá àti ibi tó mú létí àtọwà ń bí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní èmi bàbá wa ní ọba.
Èmi.
Ẹni ìdá òtíìtù rọ̀díìtù.
Akramakumullah.
Wọ́n ìdá rọ̀díìtù báraktu. Walaysa li barakati nihaya.
Allahu akbar.
Afẹ́yẹ jòkó ẹ dákun. Bọ́ọ̀sì nàró lẹ́yìn mi, orí mi ti mọ̀ pé nàró bá.
لطيف.
Ọlọ́run ní èmi ìdá òtíìtù ẹ dákun ẹja gbọ́. Gbọ́n ìyẹn báyìí lè tẹ̀lé tèmi tí èèyàn tẹ̀lé tèmi.
Tẹ́tẹ̀lé tèmi.
Ọ̀nà tá à ń gbà tẹ̀lé tọ́lọ́ ń pọ̀ o.
Púpọ̀.
Gbogbo àwọn ọ̀dọ́ tá a dìde ńgbà kan lẹ̀ bàbá fọlọ́ máa tẹ̀lé akáàkiri wá sí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa tẹ̀lé akáàkiri.
Bàbá fúnra ẹ̀.
Wọ́n máa lọ tí wọ́n bá fẹ́ náwó gbà náà múrí níyì múrí di méní òkè láwọn máa múrí di méjì.
Bẹ́ẹ̀ni. ní. Òkè
Tó bá bẹ̀rẹ̀ mẹ́wàá nígbà táwọn sì bàjẹ́ ọmọ ẹnìkọ̀ọ̀kan òkè láwọn Àṣewọ̀n èdókè níjọ náà.
máa. Allahu akbar.
Ọkọ̀ wo náà lò níjọ náà? Kúlú ń bọ́ báyìí, chocolate colour.
Akramakumullah.
Àbí gbà ní?
Ẹ́ Làǹsà.
Kúlú ń bọ́ báyìí.
Ló ń bọ́.
Wọ́n tún lo pálẹ̀ bá ń gbà tó yá. Bóòlù ọ̀wí jèrè.
لطيف فداركنا.
Because èmi máa ń tẹ̀lé bàbá wa sí gbogbo ọ̀dọ̀ wọn.
بلطفك سرعة.
Èmi Ibn al-Akabir.
Bẹ́ẹ̀ni.
مجيب سريع.
Bẹ́ẹ̀ni.
فالأمور.
Àwọn àgbàlagbà tí ẹ bá wà dẹ̀ máa ń mọ̀ sẹ́ni ní 70s èmi ní ọ̀bà lọ́dọ̀ wọn tí yòókù lẹ̀ báyìí. Njọ́ náà tí mo jẹ́ ọmọ Ọlọ́run wa ní kójú mi ó tètè tó mo kéré àmọ́ ọpọlọ ti dàgbà.
Akramakumullah.
Wọ́n gbé fún bàbá dáàdì mi látọmọ ọdún 3 ní wọ́n ti gbà mí lọ́wọ́ bàbá wa pé eléyìí èmi ní mójútó fúnra mi.
Imam Hussein.
Ẹ bẹ́ẹ̀ ni.
مجيب.
Bàbá náà sì mójútó mi káì ó pọ̀.
سريع.
Àwọn ọmọ pàgbà náà mú ìyó wọn lè jí mi lágbo kan òru gbàgbàgbà gbé mú mọ́ lọ mọ́ lọ mọ́ lọ mọ́ lọ. Ẹ jọ ẹ jẹ bá rìn kan tó dáa ẹ tètè sọmọ yín lámùrè.
Ẹ̀fọ́ ọmọ yẹn náà nǹkan o.
Káfí yókù lẹ̀ bẹ́ẹ̀.
Akramakumullah.
وخالط إذا خالطت كل
A sì lọ ní tó dáa tó jẹ́ lọ́wọ́ ọ̀fọ́mọ rẹ̀ sáǹpù fara yé.
Àbí? Wọ́n rí dànù lára ẹ̀.
Sọ fún rẹ̀ wá téèyàn àbí wọn téèyàn báyìí.
Àbí?
Gbogbo ọ̀nà ti nílé bẹ́ẹ̀ ti jòkó yìí. Àrà ló dà yà àrà ní àrà àrà ló dà.
Ara.
A sì ní gbèsè àárẹ̀ wa bẹ̀.
Àmín.
Èmi rè o tó ti bí ilẹ̀ tó lọ kọ́ mi.
وخالد إذا خالدت.
Jẹ́ ń tú yìí.
Bàbá mi sílẹ̀.
Ní ẹ bá tẹ̀lé tèmi lọ́nà ìyọnu sí.
Wọ́n yọ́nú sí.
Ìyọnu ló bí léyìí.
Ìyọ́nú ni.
Ìyọnu.
Ìyọ́nú.
Àwọn tó bí yàn papọ̀ dí ayé aláyé.
Bẹ́ẹ̀ ni.
Bàbá náà máa ń sọ̀rọ̀ kan náà, bàbá yín dáa púpọ̀, ẹ̀ lè mọ̀tọ̀. Kódà náà pàdé àwọn ọmọ náà.
Bẹ́ẹ̀ ni, wàláì.
Kò gbọdọ̀ mọ́ rí báyìí.
Bàbá wa láfẹ́ wá.
Ẹ gbọ́, younger brother yín tí wọ́n á pàdé wọn ní rédíò.
Ní rédíò.
Ó pàdé Dr. Kamal. Wà ní wá, bàbá yín dáa.
Wàláì.
Bàbá yín dáa. Kẹ́ gbogbo yín rí bẹ́ẹ̀ tí tá lọ tẹ̀lé nínú wọn. Wà ní à olóńtẹ̀lé ẹfún rúgbìn. Ẹfún rúgbìn ló tẹ̀lé. Ẹsẹ̀ ìbá ṣe dùn náà ṣe bí ẹ tẹ̀lé ra wọn. Yìí nábìlélẹ̀ òun nábìlélẹ̀.
Akẹ́rẹ́ ọkọ̀.
Ìyá kàbá kan ló bí àbá.
Lọ́yìn yarí ọpẹ́.
وخالط إذا خالطت.
Bàbá ní younger brother yín.
Ẹ lọ́kẹ̀fẹ̀.
Àwọn ní, "Ah! Bàbá yín dá kọjá kẹ́ máa ń yàn lọ." Orí mi sì ń wú, mo sì jẹ́ nìkan fún tí wọ́n sọ because èmi ò ní fẹ́ kéèyàn purọ́ tó bá ní bàbá mi ò dá, bàbá rẹ̀ náà dá. Torí náà lọ pa ọ́. Mo gbọ́jú mẹ́ ni ó bí mi.
Pé wọ́n dáa.
Ayé ọmọ ọlọ́mọ ni ẹ̀sìn jẹ́ fi kú.
Wàláì. I regret.
Gbogbo ọmọ ọlọ́mọ ni wọ́n tẹ̀lé ká wọ́n kà fọ́ ara rẹ̀ fọlọ́ ni.
Wàláì.
كل موفق.
Tẹ́ bá wá fíìlì nígbà yẹn, gbogbo ọmọ àdúgbò wọn wà wọ àwọn náà ni. Bàbá wọn wà mú ọ̀rẹ́ wọn wà lọ lé ogun kò ní fíìlì.
Gbé mọ́tò 404.
Wọn wà kún wa léke. Òyà àwọn kẹ́kẹ́ àtọmọ ọlọ́mọ. Bẹ́ẹ̀ ṣe ṣe tẹ̀lé lọ́gbọ́dọ̀ nù. Wọn lọ fídíò gidi, wọn lọ alẹ́ rẹ̀, wọn lọ tàfà, wọn lọ mọ́lé ọmọ ọlọ́mọ wa léke.
من العلماء أهل التقى وتسدد.
Má bínú kí n sọ̀rọ̀ díẹ̀ ń bí torí ìkómọ ni wọ́n máa bá ọkọ ilé níbi tó kọ́ ọmọ sí la bá ọkọ lónìí.
Bẹ́ẹ̀ ni.
Kùkú rẹ̀ ò ní rún.
آمين.
Ilé lè ń pè ní kùkú, àwọn tá a kò bẹ adìẹ náà lónìí tó máa wọ́kú.
وخالق إذا خالطت.
Ó ní ìdá ọ̀rọ̀ ní ìtùbára tù. Tí n bá yọnu sí yẹn tí yẹn sìn mí lé kí mo gbà lẹ́rú yóò mọ̀ lálùbáríkà lónìí.
الله أكبر.
Lẹ́yìn sà lùbáríkà tí ní àyà.
نهاية.
Ṣùgbọ́n àlùbáríkà tí n bá fún ọ̀ràn kan o kò sópin fún ma. Ọmọ tí ó bírèkì ẹ̀ kò ní jáde níran yín.
آمين.
Wọ́n sọ kalẹ̀ kí dórí ọmọ mi tí ó dànù. Àlùbáríkà Núhù ó dànù lórí ọmọ ẹ̀.
Allahu Akbar.
Tìlútù dànù lórí ọmọ ẹ̀. Àná olójú ó dànù àwọn ìyá wọn ló sẹ̀ arọ ọmọ lè pé ti bóde.
Tọ́. Ẹ bẹ̀.
Kò láfi ń bẹ̀yìn kẹsọ̀rọ̀ ẹ má daṣẹ́ wa nù.
Ẹ má pépé o.
Tí wọ́n bá lọ́mọ òyàn. Ọmọ tó jẹ́ ADC Tinubu lọ́wọ́ lónìí o.
Bẹ́ẹ̀ ni.
Gbàrà tí àná ṣe báyìí, mo ní màmá rẹ̀ sìn.
Bẹ́ẹ̀ ni.
Ọjà kó mọ̀ rí bá ń fún lọ.
Ọmọ ẹlẹ́.
Àwọn Alábí ẹgbàgbé ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwa tí ó rí àti ó dọ̀bálẹ̀ ní sí báyìí.
Wàláì. Wàláì. Ẹ̀yin lẹ́sọ̀ yìí rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nílọrin.
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
Àti
Mo ní kò gbọdọ̀ má rí bẹ́ẹ̀. Wọ́n fara sìn inú bàbá wọn sì dáa.
Bẹ́ẹ̀ ni. Ẹlẹ́mọ̀nà dá. Ẹlẹ́mọ̀nà dá.
Ìwà pọ̀, wọ́n ní wà. Bàbá rí àbá wọ́n mọ̀ rá bàbà. Wọ́n mọ̀ rá bàbà. Kí ló sì wọ́n tínú rẹ̀ ń kásá yí ọmọ ọlọ́mọ? Ọmọ náà bí méje wọn ò yàn. Ọmọ ọmọ ẹgbẹ́ wọn tó tẹ̀lé yẹn.
Allah.
Níbi àìyàn.
Akramakumullah.
À á sì gbọ́ di tí òjò tẹ̀lé ẹ nísìn.
Ọlọ́run járe.
Bàbá. Ó wà lọ́wọ́ mi. Fíkọ̀ ni, authority ni. Ó wọ́n ní èmi Ọlọ́run o, ìdá ìdá ìní ìdá òsìtù. Bẹ́ẹ̀ báyìí ní sẹ̀mí tó gba ìpè.
Tó sẹ̀mí tó pépè.
Tó bá tọmọ ọlọ́mọ jẹ́ tínú rẹ̀ òdùn téèyàn ra mọ́tò tó lọ jó táyà rẹ̀. Tó rílé tó dáa tó mọ lójú tí lé wó. Tó kẹ́ èso sábẹ́ táyà lóru.
Dayọ̀ sẹ́ńjìnrìn.
Ee, Musa ń ba ayé jẹ́, wọ́n ń ba ayé jẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ báyìí lè ṣe bẹ́ẹ̀ Ọlọ́run kò ní tí ń ṣe fún ọ. Gadiptu. Mo ti bínú nù.
Bínú nù.
Ó béèrè kí n bínú, ń wá react.
Bínú.
Àmọ́ kì í sóò ní bàjá. Ẹ máa gbọ́ o, onífà yìí lọ́gẹ̀ dìptù là áǹtù. Tí n bá bínú tó wà ní lágbájá ọ̀ ní sí oríire. Ọba tọmọ ọlọ́mọ jẹ́. Ó ṣe nǹkan wá yín mú sí.
Ọ̀yẹ́ mọ́.
Kéèyàn yín mú sí lulẹ̀ yìí kò ní rí tó dáa má láyé ẹ̀.
Ọ̀rọ̀ yín mọ́ ba.
Because Èmi ò tiẹ̀ má aláwọ̀ ọmọ iye ọkọ̀ tí mo ṣàdúrà sí.
Wàláhì.
Níjọ́ tí n tí ní pa abẹ́lé gbàgbé tiẹ̀ dé kò ní lásìlẹ̀ jù àsáárà tí ó pọ̀.
Ah.
Bẹ́ẹ̀ bá dàgbà láàrin sí wa ni kí wọ́n fọkọ̀ tó lé pé mo ní wò ló sọ̀nù lé yín tó bá ń lé mi.
Àbí?
À ń gun ni àfi tó lé. Nígbà mo ti lọ tí mo travel dé sí, mo kún àti mo kó lọ kalẹ̀.
Ọ̀tọ̀ làwọn tó lọ.
Torí ó ti rẹ̀ wọ́n. Gbà tí ń bọ̀ mo tún kó mi.
Bẹ́ẹ̀.
Tí wọ́n bá tún kó wọn wá bẹ́ẹ̀ ṣe yọwọ́ lọkọ̀ sí máa yọwọ́.
Àbí?
Àwa tá à ń lò yẹn gbóra nínú orin gbó.
Tọ̀.
Ẹ mọ iye omi tá a ti dáwó lẹ̀ yìí.
Àbí? Akramakumullah. Akramakumullah.
Irin lásán síbẹ̀ yìí la jọ. Bó lọ.
من العلماء.
Ẹ tí wọ́n ti kọ̀rọ̀ ẹ délẹ̀ kẹ́lẹ́ kí n ṣàdúrà.
Akramakumullah.
Jẹ̀mọ́ ọ̀nà òtún wá dákẹ́ mbẹ̀.
Kò dákẹ́ ń bẹ́ẹ̀.
Ó ní nà áǹtù ló sọ.
Lè dákẹ́.
Ó ní tí n bá ilé bínú sí yẹn ń sẹ́bi lé. Wá dákẹ́, àìdákẹ́ ni wọ́n ń bà mí nínú jẹ́ jù.
Allah.
Wọ́n ní dáná áǹtù. Ó ní tí n bá bínú sí yẹn tán wọ́n tàbílùkù làánà ti sáà bí Amínà wàlẹ̀.
Ee, Ọlọ́run o.
Bàbá sẹ́yìn rẹ̀ rí mú wá nísìn.
Ah.
Pé tí ẹ bá tó sójú búyò lórí ọmọ. Ó ní tí n bá làánà ẹnìkan péré. Ọlọ́run wá ní tàbílùkù làánà tí sáà bí Amínà wàlẹ̀. Ó di ìran keje kí ìbínú mi tó kú lórí wọn.
La ilaha illallah.
Sáyé òní ti parẹ́.
Ayé ti lọ. Ọ̀ sọ́ra. Sọ́ra o.
Ọlọ́run forí jìyà.
Àmín.
Wọ́n jẹ́ àgbà làánà.
Àmín.
Ọmọ yín travel out, wọ́n là abroad.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbé èso sínú sọ́nà ni.
Wàláì.
Gbàgbé ẹ̀ tí máa ń travel nínú tọ́lọ̀ bá wọ láàánú ẹni tí máa bí mi ò ní problem.
Wàláì.
Ẹ́ bàbá ní bẹ́ẹ̀ ni.
Èrò ebi báyìí.
Ẹ kí ló kàn?
Èrò báyìí.
Kódà mi wọlé ẹ àga àga má fi jòkó ń jòkó.
Lọ́rọ̀ òbí ó gbé.
Ọmọ olóore ikú sípò kà.
Akramakumullah.
Ọlọ́run ìsọba bẹ́ẹ̀. Al-jazā'u al-ihsān ila al-ihsān. Ọmọ olóore kẹ ikú sípò kà.
Ekú sípò kà.
Ẹ̀yin yàrá tẹ wá bí. Ẹ má wulẹ̀ wọlé àfa àkàkọ́ ọmọ yín ó yàn, ẹ̀yin lẹ̀ jẹ́ kẹrin wọ́n yàn. Ẹ lọ tún àníyàn yín ṣe.
Tọ́. Ṣé ìjà ní?
Ijó rọ́lẹ̀ máa jó tó bá dáa fún yàn kì í dénú ọ̀pọ̀lọpọ̀ yín. Ijó dàda alákàjẹun ní pàlàsì kí sáísáì sáí. Ẹ lọ chẹ́ẹ̀kì ara yín rẹ̀ bá rí ká. Ìwọ la ní irú èyí yóò sì dákó fún lóru. Àwọn ọlọ́mọ rẹ̀ ò lọ́kọ, ọmọ yẹn tó di wọn ní. Bọ́ọ̀lù oògùn ọ̀lẹ́nu tó fi yẹ sáà. Sọ́dọ̀ òye tọmọ rẹ̀. Gbogbo ọmọ àràmù lọ kó ọ̀dọ̀ tó lọ́n tọ́jú tá ń bá bá wọn. Ọwọ́ ní pọ̀ lẹ́kún, sípò ti pààyàn lẹ́kún.
Àbí?
Máa sùn lọ, sọ fún sábọ́. Á tún fọ́n kolobá. Tábọ́ bá kún, á gbé dúrọ́ọ̀mù fún ọ.
Bẹ́ẹ̀ni.
Èyí lọ́sùn tó fi lọ bọ́lọ́ tó fi gbà tọ́ funfun.
Ọ̀rọ̀ mi wẹ̀ bẹ́ẹ̀ sára.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ bí nìyẹn o. Gbogbo àwọn ọ̀dọ́ àfáà tá a sì wá ń bí náà, káàní ti ní ọgbẹ́ lọ́kàn.
Tọ́. Ẹ̀mí gbé dọ̀tí.
Nínú ìjẹ́ lómi ọ̀gá, ó ní virus.
Ẹ̀mí ti gbé dọ̀tí.
Ẹ̀mí bó ní sàmúlẹ̀ tí owó kọ́rù èyí. Ó kọ́ débi tẹ́sítì nípa. Kí ni ń ṣe? Sáàjọ bàbá rẹ ló kọ́ ni.
Àbí?
Àwọn tí ń tẹ́tẹ́, àwọn tí ń tí ń ṣe wo tí àwọn tí ń tẹ́ bí àbọ̀nàbọ̀ rẹ̀ bí tèrè.
من العلماء أهل التقى تسدد.
Jẹ̀mọ́ ìwà ẹni náà because a gbọ́dọ̀ má dùn ún lónìí.
Naam. Bẹ́ẹ̀ni.
Nínú ọkọ̀ tàbí bọ́lẹ̀ ní sọ fún ìmáàmù ni o, ọlọ́pàá mi.
Bẹ́ẹ̀ni, imam.
Àwọn méjì, Usman ọ̀gá ni.
Bẹ́ẹ̀ni.
Ọmọlájà Abdulwasi.
Dùnwáàsì.
Kò sí tí n lè fi jẹ́rìí pé kò pàrọ̀ jẹ́rí.
Bẹ́ẹ̀ni. Ọlọ́pàá. Àdúrà.
Tẹ́bá ọlọ́pàá tẹ́ ẹ̀ bá ti rí lẹ́yìn mi lóru, tẹ́ ẹ̀ rán méjèèjì wọ́n lọ sí kìyàmù lẹ́yìn.
Ọ̀rọ̀ yẹn náà fìlà ni.
So èmi ò lè bá wèrè ọlọ́pàá rìn.
Láíláí.
Tí ó máa misbehave, tí ó máa tàbọ̀ máa tẹ́gùn lásán.
Àwọn ọmọ tí yóò.
Ẹni tí ó bá ru wa rìn kò gbọdọ̀ jẹ́ ẹni tí ó mọ kábùkù kàn.
Bẹ́ẹ̀ni.
Èèyàn nu.
Èèyàn gidi.
Ọmọ Ìlọrin sí ni.
Wàláì.
Ẹ sì kọ́ lọ́n tóbi.
Allahu Akbar.
Ó sọ pé tí ó dùn mọ́ jù náà lọ. Ọmọ Ìlọrin ẹ ẹ̀mí. Ẹ ìmàdúgbò wọn òkè lélẹ̀ ni.
Mo bá délé, mo mọlé wọn.
Wàláì.
Ìkejì ọmọ Kánò ni. Ẹ̀gbọ́n èèyàn lẹ́ ń wò ọ méjèèjì. Bàbá wọn mójútó mọ́ṣáláṣí.
Wàláì tàláì.
Ọmọ kí ó tù bá tún wá ṣùgbọ́n wọ́n ṣe kòbókò fún.
Wọ́n ní ọ̀ jẹ̀bi lálẹ́ ọlọ́pàá.
Ọlọ́pàá bò lọ wí jèrè.
من العلماء أهل التقى وتسدد.
Ìwọ̀nba tí mo fẹ́ ké nì.
Akramakumullah.
Kálukú wa tẹ̀sùbá rẹ tó gùn bí ejò náà kọ́ lọ́n fẹ́ lò.
Ọkọ ìjọlọ́ lójú.
Kò jọ náà lójú.
Ìjọ.
Kí ó kọ́ lọ́ọ́ fi pè ọ́ náà tó rí ló fi wú.
Àbí.
Tó fẹ́ dán Ọlọ́run lókù.
Yóò lọ sọ lóko ni.
Wọ́n lọ sọ ló kọ́ ni. Àkànnà fẹ́ kí Ọlọ́run ṣe ìwọ lọ fún lókì.
Yóò lọ fún lókì.
Ṣèbáyà tó bí àwọn ló tún wa kì í sáà tọ́lọ̀ ń kì í ni.
Allahu akbar.
Bóòlù á ṣe pé tí ó jù lọ.
Allahu akbar. Allahu akbar.
Ẹjẹ́ nìyẹn wọ́n dá ní ṣókí. Bó ṣe wà inú rẹ yọ. Ah, inú rẹ mọ̀ yọ o.
Bẹ́ẹ̀ni.
Inú rẹ yọ o.
Ó yọ pọ̀.
Gbogbo ẹlẹ́jọ́ bàbá o. Bẹ́ẹ̀ ni tí kàlífà bá dòde.
Wàláì. Wàláì.
Lọ́rú ajágbá.
A ní ẹ máa ṣe gbogbo rẹ wàláì inú mi dùn.
Inú wa yọ.
Wàláì.
Èmi wọn bí wọ́n ti rórí ibú tiẹ̀ tó ti kékeré bẹ̀rẹ̀ ọ̀tẹ̀.
Ojúmọ́ lọ máa wú lẹ́nu.
Inú rẹ wá ní gallop oníkọ̀tọ̀.
Nǹkan tọ́ lọ wú lọ wú bọ̀.
Bọ́ọ̀sì wà náà sì lọ wà dòní.
Dòní.
Ọ̀rọ̀ wọ́ ọrí.
Ọ̀rẹ́ dùn rí.
Ẹ jẹ́ bẹ́ẹ̀ yọ̀dọ́ náà sọ̀rọ̀. Ẹ gbàgbé ẹ̀.
Akramakumullah. Akramakumullah.
Àjíǹtù lè mọ̀nà àyíkànnà ẹ̀gbọ́ bí takidiri àbí kìíní kan ẹ̀gbọ́ bí kìsímàtì wà takidiri ó ti wá bá.
Akramakumullah.
Olóòtú mi lójú ẹ tó gbà tó má mà dájú pé ìpín mi ń bẹ.
Bẹ́ẹ̀ni ọlọ́pàá.
Bí n ṣe máa pín nǹkan sí wa kayfa ya sọ, kayfa ya sọ, kí ló dé tó ń ṣe kéta?
Àbí.
Kí ló dé tó kàn dà lórí ayé aláyé?
Àbí?
Ẹ tó ṣe dìtẹ̀ ló ti sùn lọ yìí, wọ́n yajú rẹ̀ lóru ọ̀sẹ̀ bí wèrè.
Ń gba AC. Wọ́n làágùn.
Wọ́n làágùn. Even ká tó máa lọ.
Ká tó lọ.
Àníyàn ló bí lè.
Àníyàn ní rè.
Ọlọ́run sì nǹkan tó.
Bẹ́ẹ̀ni. Àníyàn ni.
Ọlọ́run kì í ṣe kí ni.
Kì í sì nǹkan tó.
Bàbá yín sì bàṣírí èèyàn tayọ kọ́lọ̀ mọ́ bàṣírí ọmọ wọn. Ọlọ́run náà ni ò ní sàbòsí wa máa ń rọ̀bù kábíyèsí ọ̀rọ̀ àmì lil abid.
Allahu akbar.
Man amila salihan falinafsihi. Wa man asa'a fa alayha wa ma rabbuka ma rabbuka bizalamin ọ̀nà àmàlẹ̀ bizalamin lil abid.
من عمل صالحا فلنفسه.
Tí bá rí kí ló ti mọ ara bàbà bàbá bẹ́ẹ̀ tí láyé tí bá yẹ tàbí ní palace kúránì wọn tó tẹ́kù yìí.
Pé bẹ́ẹ̀ ni ó fẹ́ báyìí.
Wọ́n á tẹ níjọ́ tí wàá dé ààyè yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wàláì bàbá mi wà náà gbèsè tán báyìí ní tí náà wá wo pálọ̀ mi, èmi wà lọ́mọdé náà mú kan mo tẹ́ mo jẹ́ ó ìdẹ̀tí lè má mo ti bóde ni. Má bàa lọ. N ló fà á tó wọn ò fi lọ jímọ̀ míì tí wọ́n fi lọ bọ́lọ̀ ẹ̀yìn mi láti máa kírun.
Bẹ́ẹ̀ni.
Tábà kírun tó wà á jáde wá bá mi, mo ti kí tòní o.
Mo wá jímọ̀ o.
Àdéhùn tí mo bọ́lọ̀ ń ṣe nu o. Ṣùgbọ́n àwọn ọmọ ọlọ́mọ náà ń yọ ọmọ ìjọ náà sáà náà bí àná. Ẹ wá lẹ́nu dá fọmọ wọn, ẹ ń forí sọlẹ̀. Ẹ lọ wo bọ́lọ̀ ti ṣe ọmọ, ẹ lọ wo bọ́lọ̀ ti ṣe ọmọ wọn, ẹ lọ Àbújá kẹ lọ wo bọ́lọ̀ ti ṣe ọmọ bẹ́ẹ̀ tí náà yé.
Allahu
Ẹ gbàgbé ẹ. Tèmi kan fi ṣèyàwó náà ní Kaduna jò ní.
Bẹ́ẹ̀ni.
Ah! Ó bú yàrá.
Tí bàbá rà ní.
Tí bàbá rà ní. Dọ́là ló fún mi jọ́nà.
Bẹ́ẹ̀ni, dọ́là ni.
Nígbà tí ẹnìkan bóde tí ó fún mi ní iná báyìí, sólà báyìí. 40 ló fún mi ní ẹ̀kan náà. Níbi ìyàwó òun.
Ìyàwó
Ògbà kò bí ló kọ́ àtàrà mi, mi ò sì gba náírà jọ́nà. Dọ́là ní sàgbàsá.
Ìyàwó la lọ kó sólà la kó wálé.
Mo fún ọ náà bẹ́ẹ̀ ni.
ومن أساء فعليها.
Mo wá sọ ló ta gbogbo ọmọ bí tí ayé ni o. Mẹ́rin lọ́jọ́ orí ọmọ náà. Ẹ mọ̀ lẹ́nìkan kéré, ó yára dáa fún un. Wọ́n ti kílí ọ̀nà kó tó dé ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tí wọ́n ràn lẹ́rù ọlọ́pẹ́ kó tó dáa fún ọ. Bàbá wo ló ràn lẹ́rù?
Tọ́. Ah ah.
Ta ló bọ́ gbé? Fúnra ẹ lọ gbé nǹkan rẹ̀. Ọ̀fẹ́ léwu lórí kó tó gbé débi tó ń lọ. Wọ́n ti bá nǹkan gbé kó tó bẹ̀rẹ̀ ẹsẹ̀.
Allah.
Àwọn tó bí ẹ ti palẹ̀ mọ́ yẹ́yẹ́.
Allah akbar. Allah akbar.
Àbí ǹgbà ni? Sọ́bà ni yín wúlì bí mo wà yìí. Àbí mi sara yín ni? Ọ̀dà nísìn, àkàn ní wọ́n yìí sàṣẹ́lẹ̀ fọmọ irọ́ lẹ́ pa.
Wọ́n máa dájọ́ fọmọ, wọ́n máa dájọ́ pẹ̀lú tẹ̀sùbá. Kìlọ̀ wí abimọ kan fi 10 million sákàǹtì ẹ̀. Àwa bí kànjọ́ tó dàgbà afúnlọ́kọ̀ adélọ́mọ oroko yóò ní tó gbé 10 million. Kó tiẹ̀ máa na kó kàn máa lé interest yẹ lásán, yóò máa bọ́ èyí lọ ni. Ẹ jẹ́ lọ́ọ́ ra nǹkan kalẹ̀ fọmọ yín kí wọ́n sì jàjà tí. Ọ̀nà kejì, ọmọ tá a ti kọ́lé kalẹ̀ fún tí ọ̀rẹ́ ti lé rí ìkan wá dàgbò tó wá níyàwó sílé mìíràn tí yóò ní tó bá ìjẹ́kọ́ kalẹ̀ fún.
Tọ́.
Ẹ̀jẹ̀ sinmi wóróworó àbójú ẹjọ́ òjì.
Pàápàá. Ẹni tó kọ́lé sí bọ́dà. Àtẹni tó ń gbé family house.
Bọ́dà ẹ̀ wò mí, ẹ̀yin lẹ láyà níbi tẹ́ ẹ lè gbé bẹ́ẹ̀ ayọ̀dá fún yín, ẹ sábà fàyà kí olóòrè ní ogókùn yín wá gbòòrò bóòlù lọ wí jẹ.
ومن أساء فعليها.
Àgbáṣí àwa ìsọ̀rí ìsọ̀rí lọ náwó fún àti àwọn àfáà lápapọ̀ àwọn àmọ́ gbowó ọpẹ́ nísìn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀. Wá kú.
Yóò wọlé àbí tọ́wọ́ náà ti ń bọ̀, tọ́wọ́ náà ti ń bọ̀, tó wá fi dí ọwọ́ tèmi tó pé Ọlọ́run wá sí fi nọ́mbà 10 mọ́mù kẹwàá fún ìlú Ọ̀fà orí mẹ́wàá sí lòǹkà ti pé tá a bá kọ 11 a padà sí 1 nù.